Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, apá abẹ náà la wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tí ẹ tún jẹ́ ojúlówó olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé tọkàntọkàn, taratara òun lẹ fi nífẹ̀ẹ́ wa, àti láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́. Tó ǹjẹ́ ọmọ ojúmọ́ kan àṣà kan yín tó rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ wípé multivitamin àṣà kan ni òun náà ní níléeṣẹ́ wa. Ẹ ṣé o, ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Wọ́n ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ tí ń bá ọ̀rọ̀ bọ̀. Ọbásanjọ́ mọ̀ ni o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀, kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí a máa sọ pé a fẹ́ yọ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ kúrò gẹ́gẹ́ bí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Gbogbo wa la mọ̀ pé bàbá yìí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn èèyàn tó jẹ́ pé àwọn ní ẹ̀ mọ ibi tí wọ́n jọ fi ọ̀rọ̀ Nàìjíríà sí, àwọn ni wọ́n sì mọ ibi tí gbogbo rẹ̀ ń lọ. Tá a bá ní ká fojú inú wò ó, bàbá yìí ti ṣe ìjọba Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀ẹ̀mejì tí mò ń sọ kì í ṣe pé bóyá sáà méjì òun ni wọ́n fi ṣe o. Wọ́n ti ṣe lásìkò tó wà ní ológun, wọ́n sì tún ti bá wọn ṣe ní àsìkò ìgbà tó wà ní ti alágbádá. Now, ó túmọ̀ sí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba ológun, bàbá yìí wà ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba alágbádá, bàbá yìí tó wà ń bẹ̀. Kódà lásìkò ìṣèjọba alágbádá gan, ẹ̀ẹ̀mejì ní àti ẹ̀ ṣe. Wọ́n ṣe ní 1999 sí 2003, 2003 to 2007, kó tó di pé Umaru Musa Yar'Adua àti Goodluck Jonathan tí wọ́n jọ ṣe ń gbà yẹn. Now, gbogbo wa la wá rí pé ètò ìdìbò eléyìí tí ó wáyé tán láìpẹ́ yìí, bàbá Ọbásanjọ́ ò fi gbogbo ara ní interest nínú Tinubu tiwọn. Kàkà kan ní interest lórí ẹ̀, ẹni tí ó jẹ́ àyò ọkàn tiwọn òun làwọn sọ pé káwọn èèyàn ó dìbò fún. Bàbá fi ìfẹ́ hàn sí Peter Obi àti gbogbo àwọn Obi supporters. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ò sí nínú pé kí èèyàn náà ka ẹni tó bá nífẹ̀ẹ́ sí sókè? Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ ń gbà yẹn pé ṣe bí bàbá Ọbásanjọ́, wọ́n ní ṣe bí Yorùbá ni, kí ló wá dé tó fẹ́ máa ṣe yẹn bí ọ̀kà? Kí ló wá dé tó fẹ́ máa ṣe bí ìgbà tó jẹ́ pé Ìgbò ni yóò máa fà lọ́wọ́ sókè? Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yà mẹ́ta ló wà ń bẹ̀. Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà tó wá kẹnu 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 lọ síbẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ jọ́jọ́ gbọ́n onílàkàì, mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan fẹ́yìn tí ẹ understand ẹ̀. Àwọn èèyàn kan máa sọ pé ká má polówó ọjà tá a bá ti ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n àwọn tó yẹ à ń polówó ọjà wọn yẹn, wọ́n sanwó ìpolówó fún wa. Ṣe máa pa gbọ́dọ̀ polówó wọn? Ṣùgbọ́n àti wá dọ́gbọ̀n kan sínsìn tí polówó yẹn ò fi ní máa pọ̀ jù. A máa polówó àwọn kan ní, a máa polówó ẹyọ kan ní ọwọ́ bẹ̀rẹ̀, á dẹ̀ polówó ẹyọ kan lọ́wọ́ parí.
So bí a ṣe fẹ́ máa ṣe ń sìn nìyẹn, so that kò fi ní máa affect ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín kan ṣe máa sọ pé ẹ̀ ní data tó pọ̀. So a máa polówó ẹyọ kan lọ́wọ́ ìbẹ̀rẹ̀, á dẹ̀ polówó ẹyọ kan lọ́wọ́ ìparí, so that ẹ bá ti gbọ́ program tán, ẹni tó bá ní interest láti gbọ́ á lè láǹfààní àti gbọ́. Ṣùgbọ́n kí n tó play ìpolówó yẹn, ẹ má gbàgbé nípa iléeṣẹ́ God of Possibility Kfash, ìyẹn nípa building and general contractor tí mò ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ra ilẹ̀ sí Nàìjíríà, àbẹ́yìn tẹ́ ẹ bá ra ilẹ̀ sí Ghana, tẹ́ wá nílò building contractor tó mọ̀lé kọ́ láti bẹ̀rẹ̀ títí tí ilé ò fi parí, tó fi máa kó kọ́kọ́rọ́ yín lé yín lọ́wọ́ báyìí, ẹ pè wọ́n níléeṣẹ́ God of Possibility Kfash, building and general contractor. Nọ́mbà wọn rèé. Ẹ̀yin náà ti ẹ̀ pè wọ́n kẹ́nìkan fún ilé estimate, irú ilé báyìí, irú ilé báyìí, irú ilé báyìí lẹ fẹ́. Wọ́n á dẹ̀ fún ilé estimate, ẹ̀ dẹ̀ ní pé owó wọn ò dẹ̀ wọ́n, ṣùgbọ́n olóòótọ́ ni wọ́n. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Ìpolówó ẹyọ kan tí mo wá ní màá kọ́kọ́ mo wá fún yín, òun náà ní ti iléeṣẹ́ Kiblatain. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Umura ti December ipe ó ti wà ń tà báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura ti December láti lọ ṣàdúrà ní Mọ́kà, wọ́n ní Umura December package ó ti wà ń tà báyìí. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká máa sọ fún yín, ẹ tètè pè wọ́n pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn pé yín náà fẹ́ lọ sí Umura ti December. Ẹ gbọ́ polówó wọn kí n tó wá fún yín ní phone number. Lẹ́yìn phone number yẹn, a máa go straight to the program. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ wípé nípa Umrah December yẹn o, ẹ̀yin náà fẹ́ lọ. Anywhere tẹ́ bá dẹ̀ ń gbé in the world, wọ́n á pick yín ó di Saudi Arabia. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ńlá tí bàbá Ọbásanjọ́ gbé jáde. Mo ní kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí èèyàn máa fi ọwọ́ rọ́ Ọbásanjọ́ sẹ́yìn. Bàbá ìlẹ́nu débi wípé ibì kan bẹ ní orílẹ̀-èdè Ghana tó jẹ́ pé Olúṣẹ́gun Ọbásanjọ́ Way òun náà pè. Ìyẹn ni pé lásìkò gbà tí Ọbásanjọ́ wà ní ìṣèjọba, ó ní ipa takuntakun tó kó nínú ìṣèjọba orílẹ̀-èdè Ghana tó fi di pé wọ́n fún ní way, Olúṣẹ́gun Ọbásanjọ́ Way. Ẹ̀yin tẹ́ bá léèyàn ní Ghana tó jẹ́ àwọn tó mọ Ghana dáadáa ni o, ẹ bi wọ́n pé ṣé wọ́n mọ ibi tó ń jẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ Way, wọ́n á ṣàlàyé fún yín. Now, Ọbásanjọ́ wá gbé ọ̀rọ̀ ńlá jáde. Ó pe àwọn èèyàn kan, ó ní tẹ́ ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó dáa, ó ní àwọn nǹkan kan bẹ́ẹ̀ tẹ́ ẹ máa ṣe o. Tẹ́ ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó dáa, àwọn ìrìn kan bẹ́ẹ̀ tẹ́ ẹ máa rìn. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí òun lẹ máa ṣe tẹ́yìn náà bá jẹ́ kan lára ẹni tó fẹ́ kí Nàìjíríà ó dáa. Àwọn wo ni Ọbásanjọ́ wá ké sí? Àwọn ọ̀rọ̀ wo ló wá sọ fún wọn? Ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn pín sí. Kí n tó gbé ọ̀rọ̀ tọbásanjọ́ yẹn jáde, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn kan tó jáde nípa ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó ń lọ lọ́wọ́ ní Niger. Ìròyìn kan bẹ lókè níbi tó sọ pé àlàáfíà Òun ni ààrẹ Bazoum wà ní àhámọ́ tó wà o, ṣùgbọ́n wọn ló lè díẹ̀. Ààrẹ Niger ni wọ́n ti kéde pé lákọ ló wà ní àhámọ́ ikọ̀ ológun tó dìtẹ̀ gbàjọba lẹ́yìn tí dókítà ṣe àbẹ̀wò sí i. Mohamed Bazoum, ọmọ rẹ̀ ọkùnrin àti ìyàwó rẹ̀ ni wọ́n ní àwọn wà níbẹ̀ ní abẹ́ àgbàlá wọn ní Niamey láti ọjọ́ 36 oṣù keje. Ibi tí wọ́n fi wọ́n pamọ́ sí kò dára rárá, wọ́n ti yọ iná ibẹ̀ kúrò. Èyí ni ọ̀rọ̀ dókítà lásìkò tó ń bá iléeṣẹ́ oníròyìn láti orílẹ̀-èdè France sọ̀rọ̀. Àbẹ̀wò ọ̀hún ni ìjọba tuntun buwọ́lù lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí ní pè é fún ìtúsílẹ̀ ààrẹ àti mọ̀lẹ́bí rẹ̀. Iléeṣẹ́ ìròyìn RFI ní àbẹ̀wò yìí ló jẹ́ ìgbà àkọ́kọ́ tí ààrẹ Bazoum yóò gba àlejò lẹ́yìn tí wọ́n gba ìjọba lọ́wọ́ rẹ̀. Bazoum, ẹni ọdún 63, ní ìròyìn ní ó ti rù gan ni o, tí ọmọ rẹ̀ ẹni 20 ọdún náà tó sì wà ní ìdùbúlẹ̀ àìsàn, ṣùgbọ́n tí wọn kò ní àǹfààní sí ìtọ́jú. Dókítà ní àǹfààní láti bá ààrẹ sọ̀rọ̀ pẹ̀lú ìyàwó àti ọmọ rẹ̀. Bákan náà ni dókítà gbé oúnjẹ àti oògùn lọ fún wọn ní àhámọ́. Lẹ́yìn àbẹ̀wò náà, ààrẹ Bazoum jẹ́ kó di mímọ̀ pé ọkàn òun ó balẹ̀. Ìgbésẹ̀ ìjọba tuntun tí ọ̀gágun Abdulrahmani Tchiani tó ń darí láti fi ààyè sílẹ̀ fún dókítà láti ṣe àbẹ̀wò sí òun, ààrẹ àti mọ̀lẹ́bí rẹ̀ kò sẹ́yìn ìpè tí gbogbo àgbáyé ń pè é fún pé kó tú ààrẹ náà sílẹ̀. Ọmọ obìnrin ààrẹ Bazoum, Zazia, ẹni ọdún 24 tí kò tíì sí ní ilé lásìkò ìdìtẹ̀gbà ìjọba náà, ní àwọn mọ̀lẹ́bí òun kò ní àǹfààní láti mu omi tó mọ́ tàbí rí iná mọ̀nàmọ́ná, tí wọn kò sì rí oúnjẹ gidi jẹ. Ó ní gbogbo oúnjẹ gidi tí àwọn kó sínú ẹ̀rọ amúnkantutù ló ti bàjẹ́ nítorí kò sí iná mọ̀nàmọ́ná. Ipò tí àwọn mọ̀lẹ́bí wà ó ló nira púpọ̀, ṣùgbọ́n o wọ́n ní àwọn kò dẹ́kun ìjà fún nǹkan tó tọ́, ṣùgbọ́n ó nira fún wọn láti rí mọ̀lẹ́bí nínú ìṣòro. Fẹ́yìn tẹ́ ń béèrè pé bo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ogun tí ó ń lọ lọ́wọ́, lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba, sọ́rí, lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó ń lọ lọ́wọ́ ní Niger, òun nìyẹn. Ẹ wá jẹ́ àpadà sórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tá à ń bá bọ̀. Bàbá Ọbásanjọ́ wá ju ògúlùtù ọ̀rọ̀ síta pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ, àwọn ẹ̀yà míì wà tó jẹ́ pé ẹnu lásán ni wọ́n fi ń sọ pé àwọn fẹ́ kí Nàìjíríà ó dáa. Bàbá Ọbásanjọ́ ní ẹ̀yin náà àfi kẹ́ ẹ kópa nínú òṣèlú tẹ́ ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó dáa láti lè ṣe àfọ̀mọ́ ìdìbò Nàìjíríà. Ọbásanjọ́ ti wá pariwo sí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ ti rọ àwọn ọmọlẹ́yìn Kristi láti kópa nínú ètò òṣèlú lọ́nà àti dẹ́kun ìwà ìbàjẹ́ nínú ìdìbò Nàìjíríà. Ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lásìkò tó ń kópa nínú ètò ìjọsìn ìjọ Gospel Faith Mission International ní ọjọ́ Sátidé tó kọjá. Ààrẹ tẹ́lẹ̀ yìí ó sọ pé lásìkò yìí tó ṣe pé ààbò kò dáa kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ìpòrúru ọkàn àti ìṣẹ́ tó gbòde, ilé ìjọsìn ní láti gbéra sọ láti lè jẹyọ nínú ìgbésí ayé aráàlú. Ó ní ìwà màgòmágó ó ti pọ̀ jù ní Nàìjíríà, ó ti pọ̀ jù gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tó di ìbò Nàìjíríà tí ẹ̀ náà ṣe mọ̀. Èèyàn kò sì lè fi ìwà ìbàjẹ́ ṣe ìpìlẹ̀ nǹkan kíkiní náà kó yọrí sí rere tàbí kó lójútùú o. Ọbásanjọ́ tó tọ́ka sí ìdìbò ọdún 1999 tó sì ní ìrírí búburú tòun nípa ìdìbò nígbà tí ìdìbò ìjọba ìbílẹ̀ wáyé tí àwọn èèyàn tí wọ́n sì tako ẹgbẹ́ òṣèlú PDP. Ọbásanjọ́ lòun kò fún wọn ní owó kankan nítorí òun rò pé ó yẹ kí gbogbo àwọn wọ̀nyí kí wọ́n ti gba owó lọ́dọ̀ iléeṣẹ́ ìjọba tí ó gbà wọ́n ṣiṣẹ́. Bàbá Ọbásanjọ́ tẹ̀síwájú pé nígbà tí iṣẹ́ tí wọ́n gbà tí wọ́n sì ń gba owó oṣù lé lórí, kò yẹ kóun tó lè fún wọn lówó kankan mọ́ Torí pé iṣẹ́ owó tí wọ́n ń gbà òun náà ló yẹ kán ṣe. Ó ní àìfún wọn lówó yìí wà lára nǹkan tí PDP tó fi fìdí rẹmi nínú ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìgbà yẹn lọ́hùn-ún. Ó wá rọ gbogbo àwọn ọmọ ilé ìjọsìn láti yàgò fún ìwà ìjẹkújẹ, kí wọ́n sì fọkàn sí kíkópa nínú ìdìbò láti lè mú ìyípadà bá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tako bàbá pé bàbá, ṣé bí ta bá ń sọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀yin náà jẹ́ kan lára àwọn èèyàn tẹ́ pé ó yẹ ká máa ké sí pé báwo lẹ ṣe ṣe ìbò lẹ bá Nàìjíríà dé. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ti ń dàgbà, wọ́n sì sọ pé ìwòye tàwọn òun làwọn ti sọ yẹn pé àwọn ti ń lọ síbi tí àgbà máa bá nǹkan dé ń tàwọn làwọn ṣe ń fi ohùn sílẹ̀ fún ẹ̀yin tẹ́ ṣẹ́kù pé ẹ má wòra yín ràn o. Tó ẹ̀yin yẹn wá current affairs, ọ̀rọ̀ tó ń lọ wa lábala ìkóni jù báyìí lọ, àtúpàdé lábala kejì. Ẹ ṣí gan ní tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat ló kọ́ mi. Ṣùgbọ́n kó tó di pa lọ, ìkéde ìpolówó iléeṣẹ́ OEA Herbs fẹ́yìn tó bá jẹ́ pé ìlera yín kù díẹ̀ káàtó, ẹ lọ ra àwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde fẹ́nikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń yọ lẹ́nu. Ẹ̀yẹ́ kan pè wọ́n kẹ́ ẹ sọ irú àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu. Ojú ẹsẹ̀ ni wọ́n máa DHL oògùn tẹ́ máa lò fún yín, àìsàn náà tàbí àrùn yóò sì fi yín lẹ̀. Àbí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀ ń fèsì ogun kan tàbí ogun míì tó jẹ́ àwọn ogun tẹ́ pé kò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú tàbí tí ò jẹ́ kí ọwọ́ yín ó tẹ̀ nǹkan tẹ̀ ń wá, àwọn spiritual problem tó máa ń díni lọ́wọ́ díni lọ́nà téèyàn fi láǹfààní àti lè tẹ̀síwájú, ẹ gbìyànjú. Iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè fẹ́nikẹ́ni tó bá ní ogun tàbí spiritual problem tó le. Ẹ̀yin ẹ̀kan fọṣẹ Túdè wẹ̀, gbogbo tó bá dàbí ọwọ́ kọ́wọ́ lára yín yóò sì fi yín lẹ̀. Tó ẹ jẹ́ n fún yín ní phone number kí wọ́n á fi ìpolówó wọn kí n fi dágbére lórí ètò yìí finally. OEA nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +2 +34 603 840 850. Ẹ̀ àwọn èèyàn láwọn èèyàn gbọ́ nọ́mbà yẹn dáadáa: +34 603 840 850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat olóko mi, ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.